Láì ní gbara wa lákòókò, kì í ṣèròyìn mọ́ wípé, ṣé ẹ mọ̀ pé Miyetti Allah méjì ló wà? Wọ́n arrest kan, olórí ẹgbẹ́ Miyetti Allah kan. Ẹgbẹ́ Miyetti Allah tó wà, Kautal Hore àti Cattle Breeders. Ṣé ẹ wá rí tó jẹ́ ààrẹ àwọn alága ti àwọn Kautal Hore ní Bello Bádéjọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́ pé àwọn DSS wọ́n ní wọ́n arrest ẹ̀. Bí wọ́n ṣe ní wọ́n arrest ẹ̀ yìí, inú ọ̀pọ̀lọpọ̀ ó máa dùn. Kí ni wọ́n ní arrest ẹ̀ fún? Ó lọ gba fọ́ọ̀mù láti di senator nílùú Taraba, ní Taraba Central. Ṣé lábẹ́ òṣèlú wo ló ti lọ gba fọ́ọ̀mù yìí? Orílẹ̀-èdè wo ló ti fẹ́ ṣòṣèlú? Ìpínlẹ̀ wo ni Taraba? Orílẹ̀-èdè Nàìjíríà, abẹ́ party wo? Ẹ jẹ́ ká sọ kinní kan fúnra wa. Ṣé ẹ mọ̀ wípé US Congress ti fi òǹtẹ̀ ìpolongo sanction list sórí ẹgbẹ́ àwọn darandaran méjèèjì pé wọn ò wẹ̀ yán kàìnkàìn nínú agbésùnmọ̀mí? Lédè kan, wọ́n pè wọ́n lágbésùnmọ̀mí. Olórí wọn báyìí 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 ló lọ gba fọ́ọ̀mù tó fẹ́ sojú Taraba Central ní North lọ́hùn. Ìgbà tó ń bọ̀ làwọn DSS gbé. Tẹ́ bá rántí láyé Buhari, arákùnrin yìí ń jayé ọba ni. Gbogbo ìgbà tá à ń sọ pé wọ́n Buhari gbowó fún àwọn Miyetti Allah láti fi ṣe kíni, lẹ́yìn ìgbà yẹn là ń rí mọ́ lóríṣiríṣi. Ọkùnrin ló lórí wọn. Ẹ jẹ́ tí kí n tún mú wá sí ìrántí, ọkùnrin dá ẹgbẹ́ àwọn ológun kan sílẹ̀ níkàrà rẹ̀ láì gbàṣẹ lọ́dọ̀ ìjọba. Ó ṣe gbé, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n pè é nípasẹ̀ òfin nígbà yẹn. Irú ẹni bẹ́ẹ̀ ló lọ gba fọ́ọ̀mù tó fẹ́ di senator. Irú ìlú wo la wà yìí? Ṣé rí pé tí ò bá já wọn DSS gbé, tó bá gbà á, tó ṣe bẹ́ẹ̀ wọlé, ṣé fún aráàlú ni àbí fáwọn darandaran àbí fáwọn ọ̀daràn? Àwọn wo ni ó lọ ṣojú? Àwọn wo ló máa máa defend? Analysis tiwa tó jẹ́ bitter truth nìyẹn o. Ọ̀dà, ṣe rí nǹkan tá à ń sọ? Ṣe rí pé wàhálà ti dé? Ẹni tí àwọn US tí wọ́n declare ẹgbẹ́ tó jẹ́ olórí fún gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọ̀daràn, tí wọ́n fi sínú ìwé ọ̀daràn, tó dẹ̀ wá rò pé òun fẹ́ lọ gba fọ́ọ̀mù, kò rí tiyín rò. Problem tiyín nìyẹn. Tó bá jẹ́ pé ìlú tó rí bó ṣe yẹ kó rí nípasẹ̀ òfin ni, kò tiẹ̀ ní ronú pé òun fẹ́ ṣe òṣèlú. Ṣùgbọ́n o, kinní kan tó ń jó ìromi, onílù rẹ̀ ń bẹ ńsàlẹ̀ odò. Àwọn aráabí fẹ́ máa gbin ara wọn sínú ìjọba. Wọ́n fẹ́ máa gbinra wọn sínú ìjọba. Bó bá ṣe lọ́n tó ṣe lọ́n tí wọ́n ti ń pọ̀, tí wọ́n ti ń kó àná ni wọ́n padà dàbẹ̀rú. Tírú ẹni yẹn bá lọ sojú ìlú yẹn, Fúlàní ni Bello Bódèjọ, tó bá lọ sojú wọn ń bẹ̀, tí ìjà bá wáyé láàrin Fúlàní àtàwọn àgbẹ̀, ẹ̀yìn ta ni ó wà? Torí ẹ̀, ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, ẹ ní láti kíyèsára fáwọn tẹ́ ẹ fẹ́ dìbò fún. Kí ni àjọṣepọ̀, kí ni ẹ̀jẹ̀ tó wà lára wọn? Ṣé breed wọn, ṣé ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n, àbí ẹ̀yà wọn nínú àwọn tó Fúlàní tó wá bí táwọn bàbá wa fẹ́ ló bí wọn? Ṣùgbọ́n ọmọ Nàìjíríà, DSS ti gbé wọn báyìí. Bóyá gbé lọ ilé ẹjọ́, bóyá wọn ò tí ì gbé lọ, bóyá wọn ò gbé lọ. Ṣùgbọ́n nǹkan kan ni, ẹ mọ́ wá surprise tẹ́ bá ń padà gbọ́ ó lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ń bẹ̀rẹ̀ sí proof human rights, ọ̀pọ̀lọpọ̀ lè dìde, lọ́ọ̀yà míì lè dìde. Kódà tẹ́ bá rí inú ọmọ Yorùbá, tẹ́ bá lẹ́tọ̀ọ́ ẹ̀ ní gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Àwọn ò sọ pé kì í ṣe ọmọ Nàìjíríà. Ṣé bí Fúlàní ọmọ Nàìjíríà ni wọ́n? Torí pé wọ́n nílẹ̀ tó pọ̀ ni wọn ò ṣe dá dúró, ní wọ́n ṣe pa wọ́n pọ̀ mọ́ àwọn Haúsá, ní wọ́n fi ń forúkọ Haúsá síwájú, ní wọ́n pè ní Haúsá Fúlàní sáà ní ànilẹ̀. Ó mì pé tí a bá padà gbọ́ irú ẹ̀, òfin orílẹ̀-èdè Nàìjíríà Ó fi ààyè gbàgbàkúgbà, torí pé níjọ́ tí wọ́n ti declare wọn tẹ́ ti wà nù sanction list, ló yẹ kó lórí wọn ti wà lẹ́wọ̀n. Tó bá jẹ́ lóòótọ́ ẹ̀yin ìjọba ìfẹ́ gbógun ti àwọn agbésùnmọ̀mí, ó jó lórí wọn, wọn ò rí i pé pẹ̀lú gbogbo wàhálà táwọn darandaran tí wọ́n ń dá sílẹ̀, wọn à invite ẹ wá ní kò ní gba fọ́ọ̀mù. Ṣé ẹ rò pé tó bá gba fọ́ọ̀mù kò ní wọlé? Nígbà ó bá ti kó àwọn èèyàn parapá mọ́ra ládùúgbò wọn pé ẹni tí ò bá dìbò fún mi, pípa ni wọ́n pa, mi ò gbọ́dọ̀ mọ́ wọlé o. Àfàìgbà fọ́ọ̀mù ẹ̀ yóò wọlé. Ẹ má jà gbọ́ human rights. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ṣọ́ra fún. Bá ṣe ń gbé àwọn èèyàn sínú ìjọba yìí, ẹ padà rí wípé à ń pariwo ọ̀rọ̀ Islamization. Àwọn tí wọ́n pera wọn jọ rèé nílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n dẹ̀ fọwọ́ bọ̀, ó ń sponsor rẹ̀ lọ ilé ìgbìmọ̀ aṣòfin. Miyetti Allah chairman fẹ́ di senator Nàìjíríà. Olórí àwọn ẹgbẹ́ tí wọ́n sọ wípé wọ́n ń jiyàn gbé, àbí àìmọye herdsmen, àwọn darandaran kọ́ ni wọ́n ti mú ni pẹ̀lú weapons lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ló lọ jókòó sínú igbó onígbó tó bá ìyàwó oníyàwó sùn, ìyá oníyàá sùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ni wọ́n ti rí tí wọ́n ní darandaran làwọn níbi iṣẹ́ ibi tí wọ́n padà di bandit. Olórí wọn fẹ́ di senator. Ẹni tó nígbàgbọ́ wípé òun jòfin lọ, ẹni tí àwọn ẹgbẹ́ tó ń ṣolórí lé lórí ò lè tẹ̀lé òfin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé no to AK-47, no to open grazing. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣáà ti sọ wípé wọn ò fẹ́ àwọn darandaran nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ̀ka ń gara yín bẹ́ẹ̀ bá rọ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fẹ́ talẹ̀ fún yín, wọ́n ní ẹ lọ ralẹ̀ ńbẹ̀ tó bá jọ máa lè tó bá fẹ́ kógun jàrán wọn. Akínyìn bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ̀yìn tẹ̀ ń wò wá lé. Olórí àwọn Miyetti Allah ti Kautal Hore, Bello Bodejo, ó fẹ́ di senator lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ ti gbé e. Ẹ jẹ́ á máa wo fífi ilẹ̀ rẹ̀, ẹ jẹ́ á máa wo òfin tí ó fi fi sílẹ̀, ẹ jẹ́ á máa wo ohun tá a sọ nípa gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn àti táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe lọ́wọ́. Ẹ jẹ́ á wò bóyá yóò sì padà díje dupò tí ní Nàìjíríà yìí náà. Ẹ sì já wa abẹ́ ẹgbẹ́ òṣèlú tó ti máa wọlé.